Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o, according to the time tí mo bá bá yín. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwa Show, the one and only baby of Yorùbá Nation, ọmọ tí Yorùbá Nation òtítọ́ bí, ọmọ tí orílẹ̀-èdè aláyọ̀ bí, ọmọ tí orílẹ̀-èdè ìdùnnú bí, Lady K Ìfẹ́ Olúwa Show. Hey! Ara mi ò rírí o. Dúpẹ́ fẹsẹ̀ rìn lọ bá Governor Ṣèyí Mákindé. Ẹ bá wa ṣí ẹ̀, ẹ bá wa gbé wọn gbòòrò ayé. Eléyìí tún lẹ́tìkẹ́, ó lágbára. Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń zop? Kí ló ń zop? Ẹ́ Dúpẹ́ fẹsẹ̀, ó kẹsẹ̀ méjèèjì gbẹ́ngbẹ́ngbẹ́, ó lọ bá Governor Ṣèyí Mákindé. Wàhálà ti wà o. Tẹ́ bá ń gbọ́ wàhálà, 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 wàhálà lélẹ́yìí o. Ẹjọ́ torí tọlọ́hun, ẹ̀yin èèyàn, bẹ́ẹ̀ ṣe ń wò mí, mo máa ń kí yín ní towó tọmọ tiyì tẹ̀yẹ. Eléyìí tí mo tún rí gbọ́ tí mo gbé wá yóò má lẹ́tí kí ó má lágbára. Ẹ jẹ́ bá mi ṣí ẹ̀, ẹ bá mi gbé wọ̀ gbòòrò ayé. Ẹ jẹ́ káwọn èèyàn gbọ́ o. Ẹ jẹ́ ká jọ ṣàṣàrò. Ẹ jẹ́ ká jọ ṣe kíni, ká jọ ṣe àṣàrò lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀. Ẹ jẹ́ ká ṣe àṣàrò. Ẹ jẹ́ ṣe kí ni mo pè àṣàrò. Ẹ jọ, ṣó possible kí Dúpẹ́ kó ẹsẹ̀ méjèèjì, kó dẹ̀ rìn lọ sí governor office, kó dẹ̀ lọ bá Governor Ṣèyí Mákindé, kí lálàá dẹ̀ máa lù, kí kutupu máa wù? Ẹ jọ, kí n tó gbé fídíò wá, ká tó fi etí ara wa gbọ́, ẹ jẹ́ ká kọ́kọ́ jọ sọ́nà pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀, pẹ̀lú nǹkan tí Dúpẹ́ ṣe, pẹ̀lú gbogbo nǹkan tí Dúpẹ́ Onítìrí ṣe. Opó olóògbé Abíọ́lá, side chick Abíọ́lá, pẹ̀lú gbogbo ohun tó ṣe, kó dẹ̀ kẹsẹ̀ méjèèjì, kó dẹ̀ gba governor office lọ, kí nǹkan kan dẹ̀ má ṣẹlẹ̀, kí nǹkan kan dẹ̀ má ṣẹlẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, ṣó possible? Ṣé ó possible? Ẹ̀yin èèyàn, eléyìí lẹ́tìkẹ́ o. Ta ló gúnyán fún Dúpẹ́ tó ní tọbẹ̀ òṣòro? Ta lẹni tó kí Dúpẹ́ Onítìrí láyà? Ta lẹni tó ní kí Dúpẹ́ Onítìrí mọ́ jó lòun wà lẹ́yìn ẹ̀? Àwọn wo gangan ló rán Dúpẹ́ Onítìrí iṣẹ́ nílùú Nàìjíríà? Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká kọjọ jókòó, ká kọjọ ògò fún ara wa pé how is that one possible? How is that one possible? Àwọn tí wọn ò ṣe tó Dúpẹ́ Onítìrí, a rí nǹkan tí ìjọba Nàìjíríà fojú wọn rí. Àwọn tí wọn ò káàbọ̀ mọ́ lọ́wọ́, àwọn tí wọn ò lọ gba senator office, àwọn tí wọn ò gba governor office, àwọn tí wọn ò ní kíjọba fò kíjọba níṣó, tó jẹ́ pé wọ́n ń bá ìjọba sọ ní ìsọtọmọlúàbí pẹ̀lú sùúrù. Ẹ wo ohun tí ìjọba fi ojú wọn rí. Ká má wá sọ Dúpẹ́ tó ṣe títí tí tó tún kọ́ Aso Rock sí ìlú Ìbàdàn. Ẹ̀yin èèyàn, mo fọ́, mo fọ́, mo fọ́ o. Eléyìí lẹ́tìkẹ́ ó gbẹnu tán o. Fẹ́yìn tẹ́ ẹ̀ bá mọ̀, Dúpẹ́ kó Aso Rock, wọ́n bá àwọn irinṣẹ́ burúkú lóríṣiríṣi tí kìí ṣe ẹyọ̀kan, tí kìí ṣe méjì, tí kìí ṣe mẹ́ta, tí kìí ṣe mẹ́rin, kìí ṣe márùn, kìí ṣe mẹ́fà, kìí ṣe 20 ni wọ́n mà bá lọ́wọ́ àwọn Dúpẹ́. Àwọn Dúpẹ́ tó jẹ́ pé wọ́n ti charge àwọn tí wọ́n mú fún treason and felony, kí Dúpẹ́ dẹ̀ tún wá ní gut kó wá tó ẹsẹ̀ lẹ́sẹ̀ wípé ọ̀dọ̀ Ṣèyí Mákindé ti yá. No be juju be that. Ẹ jọ, ṣé ọ̀rọ̀ ẹnu lásán ni àbí for real? E shock me o. Iṣẹ́ kí ni? E shock Lady K. Ẹ bá mi gbé ojú ayọ̀ sókè, ẹ bá mi gbọ́ ọ̀rọ̀ látẹnu agbẹnusọ Dúpẹ́ Onítìrí. Ẹ̀yin ọmọ Yorùbá, tí a bá ti gbọ́ fídíò yẹn tán, tí a ti gbọ́ ọ̀rọ̀ tán látẹnu agbẹnusọ spokesman Dúpẹ́ Onítìrí, ìyàwó Abíọ́lá, tí a bá ti gbọ́rọ̀ látẹnu spokesman ẹ̀ tán, ká wá ṣẹ̀ṣẹ̀ wá jọ sọ àsọyé, ká jọ sọ àsọ jíròrò lé lórí, because látìgbà tí incident ti ṣẹlẹ̀, ó ti lọ sí oko 2 weeks báyìí sìn tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀, ó ti lé lọ́sẹ̀ kan, àti rí ìgbésẹ̀ kan gbòógì tí ìjọba Nàìjíríà gbé.
Àti rí ìgbésẹ̀ kan gbòógì tí wọ́n gbé. A kàn ń gbọ́ ni, a kàn ń rí lórí pépà ni wípé wọ́n lọ wá Dúpẹ́, wọ́n declare wanted, wọ́n ṣe gbá, wọ́n ṣàwo. Tí Nigerian government bá fẹ́ wáyàn jáde láàrin 48 hours, kò ná wọn anything. Tí Nigerian government tí wọ́n bá jókòó sórí matter èèyàn within 48 hours, wàláì, ọmọ parí matter yẹn. Ọmọ ṣe kí ni? Wọ́n máa parí matter yẹn. Ẹ wá wo case ti Dúpẹ́, ó ti lọ sí 2 weeks. Ẹ tún wá gbọ́ nǹkan tá agbẹnusọ ẹ sọ. Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, kì í ṣèmi nìkan ni máa gbélé, ṣùgbọ́n mo fẹ́ tí a bá ṣe ń gbọ́ ọ̀rọ̀ Dúpẹ́ yìí, àwọn ọmọ kọlẹ̀ kóòtù òjíire, àwọn ọmọlúàbí ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ ká jọ máa ṣe àṣàrò lé lórí, ká lè máa mọ irú ibi tí bàtà ti ń ta wá lẹ́sẹ̀. Ẹ jẹ́ ká ṣe kí ni? Ká máa ṣe àṣàrò. Ẹ jẹ́ kí 36 wa kó máa ṣiṣẹ́ gidi. Ẹ jẹ́ ká tètè máa go fast fast ní kẹ́ jẹ́ ká máa think lé lórí, because èmi ò rí ibi téèyàn ti ń ṣe irú nǹkan báyìí tó dẹ̀ mú jẹ gbé. Tó bá jẹ́ pé wọ́n fẹ́ fi Interpol gbé Ìjìnlẹ̀ Marcus ni, wọ́n á ti gbé Ìjìnlẹ̀ Marcus within 72 hours, wọ́n á ti jù padà sí Nàìjíríà. Tó bá jẹ́ pé wọ́n fẹ́ fi Interpol gbé Black Goat ni, wọ́n á ti gbé Black Goat láàrin 72 hours. But up to today, àwọn people yìí ṣì ń dúnkokò mọ́ ìjọba Nàìjíríà. Ṣé bẹ́ẹ̀ níjọba Nàìjíríà ti gàn tó ni? Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni ìtawà fi ṣe sùúrù wípé ká fi sùúrù gba ẹ̀tọ́ wa, ṣáwa náà wà ní yọ pankẹ́rẹ́? Àwọn ò ní lo ọ̀pá, pankẹ́rẹ́ ni káwa wá lò báyìí sí yìí, because àwa là ń tẹ̀lé the right channel. Àwa là ń ṣe kí ni? Là ń tẹ̀lé the right channel. Bóyá káwa náà wá kúkú ọ̀rá yọ pankẹ́rẹ́, ká lọ fún president tẹ̀ ní káwa lọ lọ́wọ́ mú lásán rọ̀kì, ká sọ ní bàǹtẹ́ nídìí níwọ̀n bàgbà tí Dúpẹ́ ti ń deal pẹ̀lú Governor Ṣèyí Mákindé, because kíní yìí ó kọ̀ dàbí drama ni, àfi bíi drama. Wọ́n dẹ̀ ń bọ́ta lójoojúmọ́, wọ́n dẹ̀ ń fohùn lẹ̀. Ẹ jẹ́ ká jọ wo fídíò yìí, ká wá jọ analyse fídíò yìí. Ẹ̀yin tẹ nímọ̀, tẹ lóye, ẹ jẹ́ ká jọ gbọ́ nǹkan tí spokesman Dúpẹ́ Onítìrí tó sọ fún Governor Ṣèyí Mákindé. Ẹ jẹ́ jọ gbọ́.
But velvet divorce ó sì jẹ́ one of the options tó wà on ground for now. Ṣèyí Mákindé, wọn lòun wá mọ̀mọ́ lọ káàkiri, àbí? Mo sọ fún ẹ níjẹta, má bẹ̀rù, má fòyà, ìwọ ṣáà fọkànbalẹ̀.
Ṣé ń gbọ́?
Òun lọ Ọ̀yọ́, òun kánjú, ò need láti kánjú. Màmá gangan ń bọ̀ wá fi ẹsẹ̀ ara ẹ̀ rìn bá ẹ ní secretariat.
Ṣé ti gbọ́?
Máa múra sílẹ̀ o.
Kí lẹ gbọ́ tó sọ?
Láti wá fi ẹsẹ̀ ara wọn rìn bá ẹ ní secretariat. Ìgbà tó máa jẹ́, bó ṣe máa jẹ́, mi ò mọ̀. Ṣùgbọ́n màmá ń bọ̀, wọ́n máa fi ẹsẹ̀ ara wọn báyìí, wọ́n á fi rìn wọnú secretariat yìí.
Ẹ́
Nígbà tí màmá ń wọlé bọ̀, ẹ rí wọn, ẹ rí wọn, ẹ rí wọn, ẹ dá wọn mọ̀. Bẹ́ẹ̀ dẹ̀ dá wọn mọ̀, ẹ lè rí wọn mú láéláé.
Ṣé ń gbọ́?
Know that. Ìjà yìí ti kọjá bẹ́yìn ṣe lérò ẹ̀. Gbogbo agídí tí wọ́n ṣe tó lọ wọlé onílé illegally yẹn. Ó ti kọ ṣe rí wàláì, ojoojúmọ́ lẹ́kùn lẹ́ ń kóra yín, ẹ̀ ń kó pańpẹ́ bọ́ra yín lọ́wọ́ ojoojúmọ́. Ó ti kọjá gbogbo ẹ̀, gbogbo nonsense tẹ̀yìn ṣe yẹn. Ó dẹ̀ mọ́ o, ò ní backbone o, ò ní backbone, backbone ẹ ti já. Ó kàn dẹ̀ ń ṣagídí níbi pé ó ti débẹ̀, wọ́n lérò pé ó ti nágbára. Even àwọn military gan, wọ́n lè take that action. Ó lọ jálé onílé.
Ṣé ń gbọ́?
Ó mọye millions of owó tó gbé ń bẹ̀ yẹn, tẹ́ gbé ń bẹ̀ yẹn.
Ṣé gbọ́ ṣé?
Ẹ wá gbọ́, Ṣèyí Mákindé, just a dime, a dime nínú àwọn owó tó wà nílé ń bẹ̀ yẹn tẹ́ gbé kò gbọ́dọ̀ dín o.
Ṣé gbọ́ ṣé?
When the time comes, ẹni tó nílé máa sọ iye owó tó wà nílé yẹn àti gbogbo nǹkan tó wà nílé tẹ́ lọ já, tẹ́ lọ fọ́ lónílé, tẹ́ kó gbogbo belongings ẹ̀ àtowó àti everything.
Ó ní Ṣèyí Mákindé tún jalè. Ṣé ń gbọ́ ṣé, ẹ̀yin èèyàn?
Tẹ́ wá lọ tọwọ́ bọ private life èèyàn, ẹ̀yin expose private life tó lọ́jà Orí yín ò pé.
Ṣé ń gbọ́? Ta ló gúnyán fún àwọn pípì tó ní tọ́bi òṣòro?
Anyway, ṣẹ́rí problem tẹ́ ṣì ní sìn, ó yẹ ká ẹ ti consult Àwọn legal practitioners yẹn. Ṣùgbọ́n ẹ ṣì ń ṣagídí, ẹ̀ tí contact wọn. Ẹ dẹ̀ mọ̀ o wípé páńpẹ́ ti wà lọ́wọ́ yín. Àwọn tó dẹ̀ ń advice yín pé kíní yìí, tẹ́ ẹ̀ bá ṣọ́ra, ó sì dáńsìn o, kí kálukú máa lọ́ ń lọ ẹ̀. Ẹ pe arábìnrin yìí, ẹ jọ jókòó, kẹjọ sọ̀rọ̀, kẹ́dẹ̀jọ agree amicably, kí kálukú máa lọ. Ẹ lè ní bilateral relationship. Ìyẹn àwọn tó ń advice yín ni o.
Relationship, okay.
Ṣùgbọ́n lọ́dọ̀ tiwa, àwa ò advice ẹ pé kó má gbé ìgbésẹ̀ tó bá wù ẹ́, ṣùgbọ́n the next joker tá a bá máa jù fún ẹ, àti wọ àti gbogbo ìgbìmọ̀ yín lápapọ̀, ẹ ní like ara yín. Àti wọ Tinubu pẹ̀lú ìyàwó ẹ, mọ̀ pé ìyàwó ẹ̀ ń sá káàkiri.
Ṣé ẹ gbọ́?
Ibi tí ìyàwó ẹ̀ wà lọ́wọ́lọ́wọ́ ń sìn, mo mọ̀ tó wà lọ́wọ́lọ́wọ́ ń sìn.
A máa tún play, a máa analyze ẹ̀. Ibi tíyàwó Tinubu wà, ìjìnlẹ̀ mọ́.
Kò mọ̀ pé à ń monitor yín ni. À ń monitor gbogbo bẹ́ẹ̀ ṣe ń rìn. Má yí wà padà o, ṣùgbọ́n ìwọ náà mọ̀ pé omi ti tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu. Ọlọ́run lẹ̀ ń bájà. Ṣe rò pé lásán ni màmá sọ pé Olódùmarè ló ń rìnrìn àjò yìí.
Wàhálà ti wá o. Ẹ jẹ́ ká máa ṣí 36 wá sílẹ̀ pẹ̀lú nǹkan táwọn people yìí ṣe.
Tí ò bá ń ṣe Ọlọ́run ló ń rìn, ẹ fojú di obìnrin.
Ṣé kìí ṣe pé wọ́n fẹ́ padà kó ìran Yorùbá sínú wàhálà àti ìdààmú pẹ̀lú gbogbo fìrì kọ́kọ́ fìrì kọ́kọ́ wọ̀nyí? Ṣé kìí ṣe wípé wọ́n fẹ́ kó ìran Yorùbá sínú wàhálà? Ṣé kìí ṣe wípé Dúpẹ́ Onítìrí, ìyàwó Moshood Abiola, ṣé kìí ṣe wípé ó wá láti wá bà ti ìran Yorùbá jẹ́ tán finally, pẹ̀lú tí wọ́n ń ṣe, pẹ̀lú tí wọ́n ń sọ? Ṣé kìí ṣe wípé ó wá láti wá ṣe kíni, láti wá fi Yorùbá sínú ìdè ayérayé? Ṣé àní késà lára ká késà jèrò, ká ké sí ọ̀rọ̀ ògùn ilé là kí wọ́n bá wa lọ ṣe DNA test fún Dúpẹ́ Onítìrí, pẹ̀lú ọwọ́ tó ń gbé, pẹ̀lú gbogbo ohun tó ń ṣe fún ìran Yorùbá yìí, pẹ̀lú gbogbo ìwà tó ń wù ní ilẹ̀ káàárọ̀ òjíire, kó má jẹ́ wípé ọmọ Fúlàní ni? Ọ̀rọ̀ Dúpẹ́ Onítìrí ti gba kí wọ́n lọ ṣe DNA test fún. Ọ̀rọ̀ Dúpẹ́ Onítìrí ti gba kí wọ́n lọ yẹ brain ẹ̀ wò. Ọ̀rọ̀ Dúpẹ́ Onítìrí ti gba kí wọ́n lọ yẹ àkọsẹ̀jayé ẹ̀ wò, bóyá ohun tó wá ṣe nílé ayé ni kó wá bayé jẹ́, bóyá ohun tí Dúpẹ́ Onítìrí tó wá ṣe nílé ayé, bóyá òun ní pé kó wá bayé jẹ́, ohun tó bá dùn kó sọ di ìbànújẹ́, nítorí kò sígbàkigbà láti ìgbà tó ti wọnú struggle tí a bá ti ń gbègbè sí àṣeyọrí tí Dúpẹ́ òkè fà wá bọ́lẹ̀. Ẹ wo ibi tí adé dúró ní ọjọ́ ti tòní, ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá. Ẹ wo ìtújú Dúpẹ́ Onítìrí, ìyàwó MKO Abíọ́lá ń pa. Ẹ wo ohun tí ó ń ṣe, ẹ gbọ́ gbogbo ohun tó ń sọ. Wọ́n làwọn mọ báwọn ṣe monitor President of Nigeria, àwọn mọ ibi tí Olúrẹ̀mí Tinubu wà. Kí ló dà wọ́n pọ̀? Báwo ló ṣe ní access sí wọn tí wọ́n fi mọ in and out? Kí ló lóun jẹ́ Rẹ̀mí Tinubu? Ẹ jẹ́ ká jọ bira wa léèrè, kí lohun tó da Dúpẹ́ Onítìrí pọ̀ pẹ̀lú Rẹ̀mí Tinubu tó fi di wípé gbogbo bí Rẹ̀mí Tinubu ṣe ń wọlé tó ń jáde, gbogbo ẹ̀ ní Dúpẹ́ Onítìrí mọ̀, tó dẹ̀ fi orúkọ Yorùbá Nation tó fi ṣe iṣẹ́ yẹn? Democratic Republic, kò sí bó ṣe máa pè lọ títí. Ẹ má jẹ́ ká tanra wa tí wọn ò ní fi Yorùbá sí. Wọn ò ní Democratic Republic of Yibo, wọn ò ní Democratic Republic of Hausa, wọn ò ní Democratic Republic of Arewa. Democratic Republic of Yorùbá ló ń pera wọn o. Dry Yorùbá, dry Yorùbá. Ìjẹ́ àti èjókòó pẹ̀lú gbogbo orí burúkú tí wọ́n ń ṣe láti going to 2 weeks báyìí sí, ìjà àti èjókòó ká ro àròjinlẹ̀ lé lórí pé kí ló ṣẹlẹ̀? Ṣé kìí ṣe irinṣẹ́ Sátánì tí wọ́n rán sínú ayé rẹ̀ láti wá ba ìran Yorùbá jẹ́, láti wá jẹ ìran Yorùbá run? Governor Ṣèyí Mákindé wá Onítìrí. Ẹgbẹ́ ohun tí ìjìnlẹ̀ Magọ̀ ti sọ, ó ní gbogbo bó ṣe ń lọ, bó ṣe ń bọ̀, gbogbo bó ṣe ń ṣe secret meeting. Ẹ bá mi ṣí ẹ Kí Governor Ṣèyí Mákindé máa gbọ́. Ẹ bá mi pín fún wọn l'Aso Rock kí wọ́n máa gbọ́. Ṣé mọ̀ pé lórí platform wọn, àwọn tó wò wọ́n ò pọ̀? Wọn ò mọ orú tó ń pa, wọn ò mọ ohun tó ń ṣe. Ẹ bá wa share ilé, ẹ jẹ́ kí wọ́n gbọ́ gbogbo bí wọ́n ṣe gbìyànjú láti fi òpin sí ìwà ìbàjẹ́, kí ìran Yorùbá bọ́ lóko ẹrú pẹ̀lú ìrọ̀rùn, kí wọ́n má bàa sọ wá ní orúkọ burúkú tí Olódùmarè ò sọ wá. Bẹ́ẹ̀ ni Dúpẹ́ Onítìrí, ìyàwó Moshood Abiola, ló ṣe kíni, ló túbọ̀ ń koná mọ́ àrò ẹ̀, ló túbọ̀ ń ṣe kíni, ló túbọ̀ ń koná mọ́ àrò, ló túbọ̀ ń hùwà ìbàjẹ́ yìí sí. Ẹ gbọ́ bí Governor Ṣèyí Mákindé ṣe ń gbé ìgbésẹ̀ láti mú ọmọbìnrin. Ẹ gbọ́ ohun tí agbẹnusọ ẹ sọ. Governor Ṣèyí Mákindé gan nídàá ti yẹra wọn wò, nítorí Dúpẹ́ ti jẹ́ kó yé wa wípé gbogbo àwọn olóṣèlú Nàìjíríà yẹn lòun ní alamí pẹ̀lú. Ó ní alamí títí títí, ó yan alamí ti Sunday ọmọ Adéyẹmọ, ó yan alamí ti bàbá Akíntóyè. Lára àwọn alamí tó yàn tí wọ́n, ara wọn ni Saheed Ọmọbọ̀tá, ara wọn ni bàbá Ayọ̀, bàbá Adédìran, àbí kí ló ń porúkọ bàbá yìí, bàbá tó ti sá padà sílùú Nàìjíríà sí, Professor Wálé Adéníran, Professor Wálé Adéníran. Lára àwọn alamí tó yàn tí àwọn bàbá yẹn gbà yẹn nìyẹn, tí wọ́n fún ní information gbogbo nǹkan táwọn bàbá yẹn bá fẹ́ ṣe. Now, ẹ tún wá wo ilé báyìí sìn. Ẹgbọ́n ohun tí spokesman Dúpẹ́ sọ. Ó ní gbogbo ìgbésẹ̀ Tinubu pátápátá àtìyàwó, ó níbi tó wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ̀yin èèyàn, Ọlọ́run gbà wá lọ́wọ́ monitoring spirit tó fẹ́ ba ilẹ̀ wa jẹ́ o. Ó ní ibi tí Olúrẹ̀mí Tinubu wà lọ́wọ́lọ́wọ́ báyìí, ó láwọn ọmọ bẹ́ẹ̀ o. Ó ní bó ṣe ń gbìyànjú, bó ṣe ń sá kolobá kolobá kí Dúpẹ́ má gba ìjọba lọ́wọ́ ọkọ ẹ̀, ó ní gbogbo ẹ̀ làwọn mọ̀. Èmi ò gbọ́rọ̀ eléyìí rí o. Ta ló gúnyán fún Ìjìnlẹ̀ Makọ̀sí tó ní tọ́bi òṣòro? Irú kí ni Dúpẹ́ Onítìrí fi ń bá Ìjìnlẹ̀ sọ̀rọ̀ tí Ìjìnlẹ̀ fi rò wípé gbogbo ohun tí Dúpẹ́ sọ fóun bẹ́ẹ̀ lórí? Ṣé Ìjìnlẹ̀ Makọ̀sí ti gbàgbé ni? Ẹ bá mi pín ètò yìí. Ṣé ó ti gbàgbé ni pé Dúpẹ́ sọ wípé òun lòun máa ṣáájú, tádélé máa tẹ̀lé òun, tí àwọn èèyàn tẹ̀lé òun? Dúpẹ́ máa ṣe kí ni? Ó máa ṣe nínú ìkọ̀rọ̀ yàrá mà ní àmàràdélé lẹ́gbẹ̀ẹ́ Dúpẹ́ Onítìrí, débi tá a máa rí àwọn indigenous people, democratic people of dry nation wọn tí wọ́n máa rọ̀gbà yí wọn ká, tí wọ́n máa wà níwájú báyìí, tí Dúpẹ́ máa address gbogbo wọn pẹ̀lú spokesman. Ìjìnlẹ̀, kí ni wọ́n fi kó ọpọlọ ẹ lọ? Ta ló bà tiẹ̀ jẹ́? Ẹnu ẹ dẹ̀ gbà á, ọkọ̀ ẹ balẹ̀, òòrùn àtúbọ̀tán, òòrùn bí ìṣubú ẹ ṣe máa rí, òòrùn bẹ́ẹ̀ sí ẹ ṣe máa rí. Níjọ́ kìíní àná, mo fògo fún ọba tó ní ògo, mo fi ògo fún ọba tó ní ògo. Nígbà tí Agélétí tó bẹ̀rẹ̀ sí ní sunkún tó ń bẹ̀bẹ̀, mo ní ẹ̀yin tẹ́ ṣe máa ṣe ẹ̀sìn lẹ́yìn Dúpẹ́ Onítìrí, tí yín máa worse ju títa Agílítí lọ. Ṣé ti Saheed ọmọ Bọ̀tá kò worse ju tagílítí lọ? Ṣebí Saheed ọmọ Bọ̀tá ló padà lọ para ẹ̀ yẹn. Ìjìnlẹ̀, èèyàn ẹlẹ́mìí bíi ti tèmi ní ẹ̀. O ò dẹ̀ rò wípé nígbà tí wọn náà bá padà mọ òtítọ́, ìgbẹ̀yìn ẹ̀ máa korò ju ti Saheed lọ. Ṣèbó òtítọ́ ni Saheed mọ̀ ọmọ Bọ̀tá, kọ́ ló bá mi tẹ sí afẹ́fẹ́ rẹ, kọ́ ló bá mi pa àṣìṣe rẹ, kọ́ ló bá mi ká erùpẹ̀ burúkú kúrò lójú Saheed ọmọ Bọ̀tá, Ajéwọlé Àkànní, àbí kí lorúkọ ẹ̀. Òtítọ́ ló mọ̀ ló para ẹ̀. Adẹ̀dúpẹ́ pé Saheed ọmọ Bọ̀tá ó para ẹ̀ síbi tó máa ti rí. Ìjìnlẹ̀, ṣé kìí ṣe wípé ibi tí wọn ò ti ní gbùrù ẹ̀ mọ́ láyéláyé ló máa lọ para ẹ̀ sí? Because mi ò mọ ohun tó ń kí ẹ láyà. Ò ń ṣe 24 hours show every blessed day, platform ẹ ò off rí. Ó dẹ̀ ń bọ́ síta everyday with confidence. Ó dẹ̀ wá sòsokúso, wá sọ̀rọ̀ rírun ọ̀rọ̀ aṣiwèrè létí fún àwọn èèyàn. Òun confuse àwọn èèyàn, òun poison mind wọn. Ìjìnlẹ̀, ta ló bá titi ẹ jẹ́? Òwò àtúbọ̀tán ẹ. Ṣé tó bá máa sọ ń sìn wàá nífẹ̀ẹ́ ìwé lóní bíi ti Saheed tó padà lọ para ẹ̀? Ìjìnlẹ̀, I have said this times without number. Mo lẹ́yìn tẹ́ ṣe máa jẹ ká kíkorò, tẹ́ máa jẹ ká àbámọ̀ tó máa burú jáì lẹ́yìn Dúpẹ́ ẹ̀ pọ̀ gan. Nígbà tágílétí realize mistakes tiẹ̀, wo bó ṣe bẹ̀bẹ̀, bó ṣe sunkún. Mo dẹ̀ sọ, I said it, I said it.
Wọ́n ní káwọn èèyàn let go of her, kó yáfi ẹ̀, kó tún bá dúpẹ́. Àwọn títí tí wọ́n máa korò ju títí ẹ̀ lọ ló máa pọ̀ jù, kó tún máa bá yọ̀ wípé ó tètè padà. Now look at Saheed Ọmọbọ̀tá. Ìjìnlẹ̀, ibo ló fẹ́ fojú sí? Òde wo títí ìyàwó ẹ àtàwọn ọmọ tó ti bí, olọ́mọ Nàìjíríà, olọ́mọ ní Turkey. Ìjìnlẹ̀ Maggot, jẹ́ ká jọ bára wa sọ òtítọ́ ọ̀rọ̀ bí ìyá, bí ẹ̀gbọ́n àti àbúrò, because èmi ò ń wá downfall èèyàn. Oní God ó bọ́ síta, oní bí Rẹ̀mí ṣe ń wọlé, bó ṣe ń jáde, gbogbo ẹ̀ ni wọ́n mọ̀ bí tó jòkó sí. Oní ìyá Onítìrí máa kó ẹsẹ̀ méjèèjì, ó máa lọ bá Governor Ṣèyí Mákindé, kí Ṣèyí Mákindé ṣe sùúrù, kó máa wulẹ̀ wá, torí kò sí nǹkan kan tó fẹ́ fi ṣe. Ìwọ yìí náà ló sọ wípé ìyá máa ṣáájú báyìí, Adélé máa tẹ̀lé, àwọn èèyàn máa tẹ̀lé, tó máa address gbogbo wọn. Ṣó padà ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni? Nígbà tí ìyá ẹ̀ máa declare, tí ìyá ẹ̀ máa ṣe proclaim, tó máa declaim, tó máa susclaim, tó máa claim claim, gbogbo ẹ̀ claim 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 náà ni àti ṣọ̀ṣọ̀ṣọ̀ṣọ̀. Nígbà tó máa ṣe, kò máa sí anybody ńbẹ̀. Òun nìkan mà ló dá ṣe nínú kọ̀rọ̀ yàrá. A máa gbọ́ pé èèyàn 10, èèyàn 20 wà ń bẹ̀. A máa rí fídíò àwọn èèyàn nígbà tí wọ́n gbé àsíá orílẹ̀-èdè lé Tinubu lọ́wọ́. Ó give speech, ó address gbogbo nation, gbogbo àwọn èèyàn kúbẹ̀, èrò pọ̀ jaburata. Orílẹ̀-èdè tẹ́lẹ̀ ti gbà tí a ò rí àwọn kí ló máa ń pè wọ́n tó máa ń wá from another country kí wọ́n wá congrat orílẹ̀-èdè tuntun. Nígbà tí President Bola Ahmed Tinubu, ọkọ Olúrẹ̀mí, tó gorí àléfà, àwọn èèyàn wá from other country níjọ́ tó máa sún ẹ̀yìn tó wá congrat. A rí gbogbo ẹ̀ ní orí field. Ẹ̀yìn sún adelé yìí nínú kọ̀rọ̀ yàrá lẹ́gbẹ̀ẹ́ ògiri, lára ògiri ẹ̀gbẹ́ kan, ara ògiri ẹ̀gbẹ́ kan lẹ́ti sún adelé yìí. Ògiri ẹ̀gbẹ́ kan la rí, àrẹ́gbẹ́ méjì, débi tá a máa réyàn márùn, débi tá a máa rí population of èrò tó máa pọ̀. And Ìjìnlẹ̀, you keep on sitting down there every blessed day. Òun ba yí ẹjẹ́, òun ba òun ẹ jẹ́, because a lot of people ló ti fi ọ̀rọ̀ ẹnu ẹ̀ yìí ló ti fi confuse. A lot of people ló ti fi jèrè ọkàn wọn sí ẹ̀yìn Dúpẹ́ Onítìrí, tó dẹ̀ jẹ́ pé ayé wọn bàjẹ́. Now look at you. Ẹ̀yin ìyá yìí, bàbá, mo kí yín, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Bẹ́ẹ̀ ṣe ń wo ètò mi, ẹ máa bá mi share, ẹ share, ẹ subscribe sí YouTube channel mi. Eléyìí lágbára, ó gbẹnu tán o. Dúpẹ́ á fi ẹsẹ̀ méjèèjì bá fi rìn lọ bá president, fi lọ bá Governor Ṣèyí Mákindé. No be juju be that. Ẹ fún àbẹ́ẹ̀dì. Ìjìnlẹ̀, please, my brother, I want you to follow her too. Má jẹ́ kí Dúpẹ́ dá lọ, please. Tó bá jẹ́ pé ọmọ ọkọ ní ẹ tí ò ṣe olórí burúkú aláyé bàjẹ́, Ìjìnlẹ̀ Marcus, o gbọ́dọ̀ tẹ̀lé Dúpẹ́ ńjọ́ tó bá ti fẹ́ lọ bá ti Governor Ṣèyí Mákindé. Tí ò bá lọ, àrá máa sán pa ẹ́. Tí ò bá lọ, wàá ṣòfò pẹ̀lú gbogbo ohun tó ní láyé ẹ̀. Ṣé mo pé ti ṣépè fẹ́mi náà rí lórí live show? Ẹ bá mi ṣí ẹ̀ fún Ìjìnlẹ̀, because mi ò mọ béèyàn ṣe máa wà bí orí ẹ ṣe wà yẹn, kò sí ọpọlọ kankan mọ́ bẹ́ẹ̀, empty skull ló ń gbé kiri. Dúpẹ́ ti bà yí ẹ jẹ́, ó ti finish ayé ẹ, ó ti di ìbànújẹ́ gan fáwọn ẹbí ẹ. Gbọ́ kọ́tọ̀kọ́tọ̀ tó ń sọ lẹ́nu, gbogbo ètò sọ wípé wọn ò ní fọwọ́ kàn wọ́n, wọ́n máa fọwọ́ kàn àwọn èèyàn, máa gbá wọn sí galo. Ẹni CCTV camera wà láti Turkey sí Nàìjíríà bí láti bo CCTV camera àmàrí kó gbé anybody láti jọ yìí. Nàìjíríà government mà ló tún gbé kámẹ́rà sílẹ̀ tá fi kámẹ́rà àwọn wèrè tẹ́rán lọ tán kò ẹ. Ìjìnlẹ̀ má gọ̀tì ẹjọ́, torí ọlọ́ èyí tẹ́ bá mọ̀ jì ìyàwó Ìjìnlẹ̀, bóyá kẹ́ sọ fún ìyàwó ẹ̀ kó wá omi kan fọ̀ mu, kókó gbé fún mu kí iyì ẹ̀ lè ṣì, because Dúpẹ́ ti ra iye Ìjìnlẹ̀, ó ti bà tiẹ̀ jẹ́ finally. Ìjìnlẹ̀ ti di kòròfo, torí tí ò bá di kòròfo ni kò ní máa bọ́ síta with confidence kó máa wá sọ ilé. Ó ní wọn ò lè fọwọ́ kàn wọ́n, wọ́n fi ìbọn já ìṣan ẹsẹ̀ àwọn ọmọ ọlọ́mọ, wọ́n lù wọ́n bí ẹni máa kú. Ó ní wọn ò lè fọwọ́ kàn wọ́n. In United Nations ti approve yín more than how many hours la máa pè é sí? Ó ti lé lọ́sẹ̀ kan, àti ìgbọ́n kankan láti ọ̀dọ̀ United Nations. United Nations, ṣé wọ́n sùn ní wọn tí ì jí? Ẹjọ́ èyí tí United ṣẹ̀ṣẹ̀ sùn ní, ṣé Joe Biden sùn láti jọ ilẹ̀ tó wọ́n ní Joe Biden ti sáìn, wọ́n ti gbé àsíá lé wọn lọ́wọ́? Ṣé Joe Biden ṣì ń sùn látijọ́ tí z yẹn ti ṣẹlẹ̀? Kò tí ì jí tó máa fi mọ̀ wípé ìlú tóun fún lómìnira, ìyà ti jẹ wọn, ayé wọn ti bàjẹ́ o, wọ́n ti kó sí gálò, wọ́n ti kó sí gálò ìkòkò ajẹgungun jẹran location 9 Nàìjíríà. Ìbéèrè ni o. Now ẹ jẹ́ ká analyse Fídíò ìjìnlẹ̀ yìí dáadáa, a máa play, a máa to analyse, because e shock me wípé Dúpẹ́ máa fẹsẹ̀ ẹ̀rìn lọ bá Governor Ṣèyí Mákindé. Nígbà tó mọ̀ bẹ́ẹ̀, kí ló sá fún? Nígbà tó mọ̀ pé àṣẹ yẹn ti wà, agbára yẹn ti wà, power yẹn ti wà, why tó fi sá? Why tí ò dúró from day one? Ṣe bẹ́ẹ̀ ní láti 2022 tẹ́ ti gba òmìnira nation, ẹlẹ́ẹ̀ṣẹ̀ paper work tó kù. Ṣé ẹ parí paper work ní kẹ́ tó kọ́ ara yín máa bọ̀ wá sí ìlú Ìbàdàn? Olófo nìyín, olófo nìyín. Paper work ó kù díẹ̀, ó kù díẹ̀, ó kù díẹ̀. Màmá fẹ́ parí gbogbo ẹ̀, màmá ṣe meeting, màmá ṣe àwọn assignment tó kù, màmá ṣe paper work lọ́wọ́. Ẹ rí paper work parí fódìdí ọdún 2. Ẹ fi odidi ọdún 2 pinlẹ̀ wèrè, ẹ tún jájà wèrè yóò ní NAFDAC. Ẹ ṣẹ̀ṣẹ̀ tún wá bẹ̀rẹ̀ processing NAFDAC. Ayé yín ti bàjẹ́. Ẹ fi good 2 years, ẹ fi pinlẹ̀ wèrè, ẹ tún já ọjà tán, ẹ tún rántí gba NAFDAC. Ẹ ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ orí burúkú processing NAFDAC. Ayé yín ti bàjẹ́. Ìjìnlẹ̀, bọ́ síbí. Olófo ọkùnrin ni ẹ. Ẹ̀yin abiyamọ, ẹ mọ́ tọrọ ọmọ gidi lọ́dọ̀ Ọlọ́run. Ìjìnlẹ̀ kì í ṣe ọmọ téèyàn fi ń tọrọ ọmọ. Ọmọ ìbànújẹ́ ni. Ọmọ wọlé, ìyá bú ẹkún. Ẹ̀yin obìnrin, ẹ mọ́ tọrọ ọkọ alálùbáríkà. Orí burúkú tó ń ṣe ìyàwó ò lọ́wọ́ sí. Ẹ má ṣe kí ni, ẹ máa tọrọ ọkùnrin alálùbáríkà. Àtijọ́ tó ti ń ṣorí burúkú, ẹ̀ṣẹ̀ ríyàwó ẹ̀, abẹ́rẹ́ àwọn ọmọ ẹ̀, ó ń dá orí burúkú ṣe ni. Dúpẹ́ ti ba yé ẹ̀jẹ̀. Dúpẹ́ ti gba okòǹdí ẹ̀, ó ti fi òbò sí lábẹ́. Ó yá, gbóhùn sókè.
Òféfé divorce.
Òféfé divorce, ṣé ń gbọ́ wèrè?
Ó sì wà, ó sì jẹ́ one of the options tó wà on ground for now. Ṣèyí Mákindé, wọn lòun wá mọ̀mọ́ lọ káàkiri.
Ṣé ń gbọ́ wèrè? Ṣé ń gbọ́ wèrè?
Mo sọ fún ẹ níjẹta, má bẹ̀rù, má fòyà, ìwọ ṣáà fọkànbalẹ̀.
Ṣé rí?
Òun lọ Ọ̀yọ́, òun kánjú.
Mi ìrírí eléyìí o.
O need láti kánjú. Màmá gangan ń bọ̀ wá fi ẹsẹ̀ ara ẹ̀ rìn bá ẹ.
Ṣé gbọ́? Màmá gogo ń bọ̀ wá fi ẹsẹ̀ ara ẹ̀yìn bá Ṣèyí Mákindé. Olófo ni wà tí Dúpẹ́. Kí ló mú tó sá lọ tẹ́lẹ̀? Ṣe bó ti parí gbogbo paper work, ó ti ní blue print lọ́wọ́, ó ti ní template lọ́wọ́, why tó fi sá lọ? Why? Ṣèbó ní táwọn bá ti parí gbogbo process làwọn máa jáde. Ẹ ti parí, ẹ lè ti jáde, ẹ ti gba àṣẹ, ẹ ti gba àsíá, ẹ ti gba gbogbo, ẹ ti gba pò. Why tẹ sá lọ? Olórí ibu nìyí. Ẹ bá rẹ ni sọ fún yín, sọ fún yín. Ó yá, gbóhùn sókè.
Secretariat máa múra sílẹ̀ o, màmá ń bọ̀.
Ìyóò fẹsẹ̀. Ó lò sí ìgbà tó mọ̀ pé ìyá máa fẹsẹ̀ rìn lọ bá ní secretariat, kí ló dé tí ìyá lọ jókòó sí kọ̀rọ̀ yàrá tó fi ṣe fídíò? Ẹ̀yin èèyàn, jẹ́ kí n tún shock yín. Fídíò tí Dúpẹ́ ṣe tán pariwo pọ́n the 12, kì í ṣọ́ the 12 ló ṣe. Recording video ní Dúpẹ́ jù ránṣẹ́ síta. Recording, ó ti record ẹ̀ láti bí on the bí 8 bí 10, ó wá release ẹ̀ lọ́n the 12. Òun àtàdélé bó ṣe release ẹ̀ tó báyìí, wọ́n ti jápa, wọ́n ti lọ wábì kan sápamọ́ sí. Wọ́n wá wò bí àwọn tí ikú wùn lórí wọn, bí àwọn á ya síta. Táwọn tí ikú wùn lórí wọn tó bá ti wá ya síta, tí gbogbo ẹ̀ di wọṣọ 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 wọṣọ, wọ́n wá ṣẹ̀ṣẹ̀ wá rọra ṣe flash, wá flash báyìí, kọ́ lè mọ̀ pọ́ wà ń bẹ̀. Nígbà tó wá rí pé kò sẹ́ni fẹ́ kú, ẹni fẹ́ gé lẹ́sẹ̀ ló wà, torí àwọn tó fìbọn fọ́ lẹ́sẹ̀ àkọ́pá àsìkò kú wọn ti tó, àsìkò gé lẹ́sẹ̀ wọn ló dé. Kọ́ ló ń dáríjì mi tó bá jẹ́ṣẹ̀, because I want all of them. Gbogbo wọn pẹ̀lẹ́ tó ń pè mí ládòkú DSS. Struggle Yorùbá nation ni mo fi lọ sọ́dọ̀ DSS. DSS ò sì dó mi láyé, wọn ò mú lẹ́sìn mi. Ṣùgbọ́n gbà táwọn òmìnira nation máa sọ, wọ́n sọ mí ládòkú DSS. So tèmi náà bá fi wọ́n ṣe yẹ̀yẹ́ pọ́ fìbọn já ẹsẹ̀ wọn, ó ń pẹ́ kọ́ tó jà fún wọn gan pàápàá. 50-50 ni, no shit, à ń ka scores ni, ẹ scores là ń kà jọ, kò sí tó fi ṣayé. Ó wá rí wípé àwọn tó fẹ́ fìbọn já lẹ́sẹ̀ ló wà, kò sáwọn tó fẹ́ kú. Ibi tó ya sápamọ́ sí, ibẹ̀ ló lẹ̀sìn. Dẹni ẹlẹ́ni, dẹni ẹlẹ́ni, inú kọ̀ọ̀rọ̀ yàrá kan ló wà tó ti ń yàgbẹ́, tó ti ń jẹun, tó ti ń wẹ̀, tó ti ń ṣe gbogbo ohun tó ń ṣe o. Inú kọ̀ọ̀rọ̀ yàrá, same thing ìyá Kogi, ìyẹn náà wà nínú kọ̀ọ̀rọ̀ yàrá kan ní hòtẹ́ẹ̀lì. Fídíò ẹ̀ wà lọ́wọ́ mi, fídíò ní hòtẹ́ẹ̀lì tí ìyẹn náà wà tó ti ń ṣorí burúkú tiẹ̀. Same thing Adélé, wọ́n ti mẹ́lẹ̀. Bá ṣe ti ṣe fídíò record yẹn ni wọ́n ti bìlà kúrò nìbàdàn kó tó release ẹ̀.
Ìbàdàn ni wọ́n ti ṣe, ṣùgbọ́n wọ́n ṣe kí ni? Wọ́n ṣe ní recording. Recording, wọ́n record ẹ̀ ni. Ẹni ẹgbà kan tí mo sọ fún yín, ẹgbà pé mi ní fún yín lòfo. Wọ́n record ẹ̀ ni. Ìgbà tó di that very date, on the 12, on the 13, ni wọ́n ṣẹ̀ṣẹ̀ wá release ẹ̀ síta, ni wọ́n ṣẹ̀ṣẹ̀ wá release ẹ̀ síta. Kẹ́ máa wojú ayé lóde, ọmọ ọlọ́mọ là ń ránṣẹ́ kú. Ẹ wo ohun tí wọ́n ṣe fáwọn ẹni ẹlẹ́ni. Ẹ já continue. Mi ì fẹ́ kí fídíò ìkógun jọ. Ẹ jẹ́ bá mi power tap, ẹ bá mi love, ẹ bá mi like, ẹ bá mi top up, ẹ bá mi share. Ẹ dẹ̀ má gbàgbé àti subscribe sí YouTube channel mi, kẹ́ tẹ notification bell yẹn ṣe. Ó yá.
Láti wá fi ẹsẹ̀ ara wọn rìn báyìí ní secretariat.
Ṣe gbọ́ ìyí tó fi lọ declare ní kọ̀rọ̀ yàrá ìjìnlẹ̀ olófo apárí ọmọ Yakuba oní 60 by 120 láàrin orí? Kí ló dé tí ò lọ declare nínú secretariat gọ̀gọ̀? Kí ló dé tó fẹ́ bá yé àwọn èèyàn jẹ́, ìjìnlẹ̀? Kí ló mú Dúpẹ́ tí kò lọ declare nínú secretariat tí ẹ ti gbàlú, tó fi lọ ṣe ní inú yàrá alábala ògiri ògiri kan? Ó yá.
Ìgbà tó máa jẹ́, bó ṣe máa jẹ́, mi ò mọ̀. Ṣùgbọ́n màmá ń bọ̀, wọ́n máa fi ẹsẹ̀ ara wọn báyìí, wọ́n á fi rìn wọnú secretariat.
Ṣé Wọ́n máa fọdún 2 ṣe processing bó ṣe máa fẹsẹ̀ rìn wọnú secretariat. Wọ́n á lo 2 years fi ṣe yẹn. 2 years pẹ̀lú tí kíní ti lò, bàbá wa Bọ́lá Ahmed ti lò ó dá how many years? Tẹ́nà bàbá ti fẹ́ pé tán. Àníṣe ẹ jẹ́ ají, ẹ má sùn. Nísìn màmá ṣe processing bó ṣe máa fẹsẹ̀ rìn wọlé sínú Aso Rock, inú governor office, inú secretariat. Ọdún mélòó ló máa tún fi ṣe yẹn? Á lo 2 to 3 years fi ṣe. Ẹ wá calculate ẹ mọ́ gbogbo etí President Bola Ahmed ti lò. Ẹ jọ, ṣé tenure bàbá ò ti pé? Ẹ tí mọ̀ nǹkan kan, ẹ̀yin èèyàn. Ẹ jẹ́ tẹ báyìí lọ báyìí lọ báyìí. Ẹ jẹ́ kí 36 ó ṣiṣẹ́. Ẹ jẹ́ kí 36 kó ṣe kí ni, kó ṣiṣẹ́. Ó yá.
Nígbà tí màmá ń wọlé bọ̀, ẹ rí wọn, ẹ rí wọn, ẹ rí wọn, ẹ dá wọn mọ̀. Bẹ́ẹ̀ dẹ̀ dá wọn mọ̀, ẹ lè rí wọn mú láéláé.
Ṣé ń gbọ́? Torí pé kí ni? Lógun ọ̀fẹ́ ni, lógun ọ̀fẹ́, wọn lè rí mú.
Ìjà yìí ti kọjá bẹ́yìn ṣe lérò ẹ̀. Gbogbo agídí tí wọ́n ṣe tó lọ wọlé onílé illegally yẹn.
Ṣé ń gbọ́? Ilé tó jẹ́ pé wọ́n wo, wọ́n dẹ̀ gba approve láti court.
Lẹ́ ń kóra yín, ẹ̀ ń pápẹ́ bọ́ra yín lọ́wọ́ ojoojúmọ́. Ó ti kọjá gbogbo ẹ̀, gbogbo nonsense tẹ̀yìn ṣe yẹn. Ó dẹ̀ mọ́ o ò ní backbone o. O ò ní backbone, backbone ẹ ti já.
Ṣé ń gbọ́ jinlẹ̀? Yeah, Governor Ṣèyí Mákindé, I want to know how powerful you are.
Ó ti débẹ̀ ìwọ.
I want to know maybe truly you are a governor. Pẹ̀lú ìjìnlẹ̀ Marcus, pẹ̀lú ìjìnlẹ̀ Marcus, ó wà ní Turkey. Ṣẹgbọ́n, ó tún pé yín lólè. Ẹ bá ṣẹ́ẹ̀fù Governor Ṣèyí Mákindé, ó lẹ̀ ń jalè, ẹ gbowó lówó.
Nínú àwọn owó tó wà nílé bẹ́ẹ̀ tẹ́ ẹ gbé, kò gbọ́dọ̀ dín o.
Ṣẹgbọ́n.
When the time comes, ẹni tó nílé máa sọ iye owó tó wà nílé yẹn àti gbogbo nǹkan tó wà nílé tẹ́ lọ já, tẹ́ lọ fọ́ lónílé, tẹ́ kó gbogbo belongings ẹ̀ àtowó àti everything.
Ṣẹ gbọ́? Ṣẹgbọ́n. Ìjìnlẹ̀ tún fàyè Governor Ṣèyí Mákindé, ó fi mọ́mi.
Private life èèyàn, ẹ̀yin expose private life ẹ̀ tòró ń jà forílẹ̀-èdè ẹ̀, orí yín ò pé.
Ẹ́ mi gbọ́.
Anyway, ṣẹ́rí problem tẹ́ ṣì ní sìn, ó yẹ ká ẹ ti consult àwọn legal practitioners yẹn, ṣùgbọ́n ẹ ṣì ń ṣagídí, ẹ tí contact wọn. Ẹ dẹ̀ mọ̀ wípé páńpẹ́ ti wà lọ́wọ́ yín.
Really?
Àwọn tó dẹ̀ ń advice yín pé kíní yìí, tẹ́ ẹ̀ bá ṣọ́ra, ó sì dá ń sin o, kí kálukú máa lọ́ ń lọ ẹ̀. Ẹ pe arábìnrin yìí, ẹ jọ jókòó, kẹjọ sọ̀rọ̀,
Ẹ́
kẹ́dẹ̀jọ agree amicably, kí kálukú máa lọ. Ẹ lè ní bilateral relationship. Ìyẹn àwọn tó ń advice yín ni o, ṣùgbọ́n lọ́dọ̀ tiwa, àwa ò advice ẹ pé kó má gbé ìgbésẹ̀ tó bá wù ẹ́. Ṣùgbọ́n the next joker tá a bá máa jù fún ẹ, àti wọ àti gbogbo ìgbìmọ̀ yín lápapọ̀, ẹ ní like ara yín.
Okay now.
Àti wọ Tinubu pẹ̀lú ìyàwó ẹ, mọ̀ pé ìyàwó ẹ̀ ń sá káàkiri.
Ṣé ń gbọ́?
Ibi tí ìyàwó ẹ̀ wà lọ́wọ́lọ́wọ́ sí mo mọ̀.
Èyí o.
Tó wà lọ́wọ́lọ́wọ́ sí, I know it.
Wọ́n tún monitor Olúrẹ̀mí Tinubu.
Kò mọ̀ pé à ń monitor yín ni. À ń monitor gbogbo bẹ́ẹ̀ ṣe ń rìn. Báyìí wà padà o, ṣùgbọ́n ìwọ náà mọ̀ pé omi ti tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu.
Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu Ìjìnlẹ̀ máa kọ̀ sí yẹn. Ẹja pọ̀ sí ẹ̀ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí o. Mọ̀mọ́ Dúpẹ́ akẹ́sẹ̀ lẹ́sẹ̀, ẹsẹ̀ ọ̀tún àfitòsílẹ̀, àwa ṣe ẹ̀kẹ́rẹ́ ẹ̀kẹ́sàn ẹ̀kẹ́lẹ́ according to the time. Governor Ṣèyí Mákindé, mo ti dé, mo bẹ́ lálejò nítorí pé tí Olúwa nílẹ̀ tí kún ayé tó dẹ́dẹ́ sínú rẹ̀ tó fi dé sílẹ̀ sórí oko. Ó sì gbé kalẹ̀ lórí àwọn ṣe omi ọmọlọ́dẹ ni wá ti gbé tó wá ti wà lórí ilẹ̀ wa. Ọmọ Yorùbá, ẹ jí, ẹ má sùn. Ẹ ò ṣé ẹ mọ̀ tẹ̀síwájú ẹ lẹ́tí gẹ̀. Ọmọ Yorùbá, ẹ jí, ẹ má sùn. Ọlọ́run ti gbà fún wa ti gbórílẹ̀-èdè wa. Ẹ lọ́ fọkàn yín balẹ̀, kò sí kankan, kò sí kankan tí kan Ṣèyí Mákindé máa ṣe. Ṣèyí Mákindé, you are sacked, you are fired, leave your office. I wanna check your office. Ẹ má jẹ́ gẹ́gẹ́ mi létè jẹ́. Ah, wàhálà wà o. Ẹni ṣe fún Dúpẹ́ onítọ̀ ń gbìyànjú. A ní rí jù bẹ́ẹ̀ lọ lórí ètò àtúrí lélẹ̀ ta ní ká mú wá fún yín o, kẹ́ tún bá wa gbọ́ o. Dúpẹ́ kẹ́sẹ̀ lẹ́sẹ̀ lọ sọ́fíìsì Ṣèyí Mákindé. Ṣé lóòótọ́ ó máa possible àbí kò lè possible? Tí ó bá try ẹ̀, kí ló máa ṣẹlẹ̀? Governor Ṣèyí Mákindé, all eyes on you, sir. With due respect, we are watching you. A fẹ́ mọ reaction yín lórí ọ̀rọ̀ Dúpẹ́ Onítìrí àti Ìjìnlẹ̀ Marcus àtàwọn tó ní ilé tẹ̀wó gbogbo. Wọ́n ló lè ní yín ẹgbẹ́ owó olówó. Ó mà ga ọ. Ah, no be juju be that. Ẹ má jẹ́ kí n ti sọ̀rọ̀ púpọ̀. Ẹ mọ̀ pé mi ò tí ṣe ṣó lórí ọ̀rọ̀ wọn lọ títí, mo kàn ṣe ń ṣe gbẹnu sí ni. So bó ṣe jẹ́ nìyẹn. Lady K Ìfẹ́ Olúwa Show lórúkọ ti tèmi, the baby of Yorùbá nation. Ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin mummy, ẹ̀yin daddy mi, tí ẹ bá ń wo ètò wa, tẹ́ nífẹ̀ẹ́ sí àwọn product tó dáa láti máa fi tún body yín ṣe, láti máa fi tún skin yín ṣe, ẹ wo etí ẹ̀ ń wò lọ́wọ́ mi, face cream ni eléyìí, face soap. Ẹ má wo ti kámẹ́rà mi tó dákò, face yẹn ti ṣe kí ni, ó mú yes. Má lò lo oògùn ẹ̀. The more you use it, the more you look beauty, the more you look sexy, the more you look glow, tí skin yín máa máa glow. Má lò lo oògùn ẹ̀. Face soap lélẹ̀, face cream lélẹ̀, ajẹ́bí idán ni. Lẹ́yìn yẹn, body soap lélẹ̀, body cream lélẹ̀. Ilé iṣẹ́ ta ti ń polówó látọdún 4, àwọn náà sì ni Danari Skin Care. Ṣé rí gbogbo ẹ̀yin tí ẹ bá lo product tẹ́ ẹ wá lò mọ́, tẹ́ ti lọ lo àwọn product mi, ẹ padà sí product yín. Ẹ wò mí, láti 4 years, product Danari Skin Care ni mò ń lò. Níṣẹ́ tí mo dé Canada, product yẹn tán lọ́wọ́ mi, mi ò rí lò for good 4 months. Mo wá lọ lo àwọn shampoo. Àwọn shampoo yẹn bà skin mi jẹ́. Èyí náà mo ṣe dàbí arúgbó ọjọ́. Skin mi yẹn wá ṣì wà, ó wá jẹ́ kẹ́ tètè mọ̀ pé mi ò lówó lọ́wọ́. Skin yẹn jẹ́ kẹ́ tètè mọ̀ pé bí ń pa mí. Ṣùgbọ́n kí ni mo náwó gan fún báyìí sí yìí? Kò ìpọ́sẹ̀ kan o. Ẹ wojú yẹn, ṣojú yóò jojú olówó? Ẹ ṣé kò jojú olówó? Ẹ sọ fún mi. Àṣírí ẹ̀ ní kò sówó l'account o, kò sówó lápò ẹ. Àṣírí ẹ̀ lélẹ̀, iléeṣẹ́ Danari Skin Care ni. Ẹ̀yin tí ẹ bá fẹ́ mọ́, tẹ fẹ́ glow dáadáa, tẹ fẹ́ kí skin yín kó jáde, ẹ pè mí lórí WhatsApp number. Ẹ jẹ́ kí n fún yín ní phone number iléeṣẹ́ Danari Skin Care. Nílùú UK ni wọ́n wà. Ẹ ní ever regret pẹ̀lú product wọn. Their product is very nice. Ó mú yes, ó wà pa. Product wọn ṣe kí ni, ó mú yes, ó wà pa. Ẹ ṣeun gan. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá wá fẹ́ lo oògùn fún diabetes, jẹ̀díjẹ̀dí, manpower, flat tummy, ẹ fẹ́ lose weight, iléeṣẹ́ T Health Natural Herbal. Gbogbo ẹ̀yin daddy tẹ́lẹ̀ perform, gbogbo ẹ̀yin tí jẹ̀díjẹ̀dí tó ti wọ̀nyí lè mọ̀, gbogbo ẹ̀yin tí jẹ̀dí ti yọ self content sí àgọ́ ara yín, ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal. Àgúnmu àgbo, àwọn kan tó ń produce nìyẹn. Kò dẹ̀ sí country tẹ wà tí wọ́n ní báyìí sẹ̀dẹ̀. Bákan náà, ẹ̀yin tẹ́ bá wá fẹ́ ṣe party, ẹ̀yin tẹ́ fẹ́ ṣe, kí ni mo pè, party, tẹ́ wá wò pé ah, special gift wo lẹ lè fún àwọn èèyàn ní party, ẹ wo nǹkan tẹ́ wò lọ́wọ́ mi, kí o dà ní. Wọ́n bá yín ṣe, wá kọ orúkọ sí. Notebook lélẹ̀, wọ́n bá yín ṣe, wá kọ orúkọ sí. Kò.
Kò sí party tẹ́ fẹ́ ṣe tẹ́lẹ̀ há ń bẹ̀. Kò sí irú party náà, wedding ni, òkú ni, ìyàwó, birthday, remembrance, wedding anniversary àti bẹ́ẹ̀ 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 lọ, ẹ lè ha níbẹ̀. Ó dẹ̀ tún ní biro náà, biro ẹ̀ nìyí, ó ní ruler. Ẹ lè ṣe mẹ́rẹ̀ẹ̀rin papọ̀, ẹ dẹ̀ lè ṣe separate separate. Tẹ́ bá kàn sí wọn, wọ́n tún láwọn nǹkan míì tó tún ṣe kíni, tó tún wà lóríṣiríṣi tí ẹ lè ṣe tẹ́lẹ̀ á ní any party tẹ́ bá ń ṣe. So bó ṣe jẹ́ nìyẹn. Yín tẹ́ bá wá nídìí WhatsApp number mi, WhatsApp number mi lẹ́ ń wò ní ojú screen yẹn. A dẹ̀ tún kú oríire ti dọ́là. Dọ́là tuntun ti ń lọ sókè, dọ́là tuntun ti ń lọ sókè, kọ́ ló ń ṣàánú wa. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣẹ́wó ránṣẹ́ sí ìlú Nàìjíríà, mo fi ọ̀nà Ọlọ́run bàbẹ̀ yẹn máa lọ pé torí mo ti ń fa ìkẹ́ máa pé Lady K ti wà Canada. Yes, afẹ́fẹ́ Canada ti fẹ́ lù ú sí, ó ti look sexy, ó ti look fine. Kò sówó lọ́wọ́ mi o, kò sówó lọ́wọ́ mi o, kò lè ní dákí wá máa tọrọ owó o. Mo bẹ̀ yín ìyá mi, ẹ̀yin bàbá mi o, ẹ̀yin alátìlẹ́yìn mi, ẹ ṣàánú mi o. Ẹ wá lọ referral code mi kẹ́ fi ṣẹ́ owó. Ẹ lọ download Lemfi app, kẹ́ wá lọ referral code tó wà lókè kẹ́ fi ṣẹ́ owó sí any Africa country tẹ́ bá fẹ́ send owó yín sí. Ẹ̀yin tẹ́ bá wà ní Canada, tí ẹ bá ti lò ó fi send owó for the first time, wọ́n máa fún yín ní bonus $30. Ẹ̀yin tẹ́ wà lamẹ́ríkà, wọ́n máa fún yín ní bonus $20. Ẹ̀yin tẹ́ wà ní UK, wọ́n máa fún yín bonus £10. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, bí onípa yín, ẹ̀yin náà mọ̀ pé ọmọ dọ́sìnì ló wà lọ́wọ́ mi. Gbogbo ọmọ donut tí mo kó sọ́wọ́, ẹ ṣàánú mi, mi ti bẹ̀rẹ̀ iṣẹ́, mo ń wáṣẹ́ sí, mi tí ríṣẹ́. Ẹ fi àdúrà ràn mí lọ́wọ́ kí n ríṣẹ́, kọ́kàn mi lè balẹ̀. Ẹ kó má jẹ́ pé ẹwà cream nìkan ló máa yọ lára mi, kẹwàá owó yọ lágọ̀ọ́ ara mi. So ẹ patronize mi, ẹ lọ referral code mi, ẹ ṣàánú aṣẹ́wó. Aṣẹ́wó ọlọ́mọ lẹ̀mí ṣe, aṣẹ́wó tó ń ṣẹ́ pounds, tó ń ṣẹ́ dọ́là, òun ni Lady K ń ṣe. Omi ò ṣẹ́ẹ̀dì owó ni mò ń ṣẹ́ o. Ẹ ṣeun, ojú òní tiwa. Ẹ má wàá gbàgbé, subscribe, kẹ́ like, kẹ́ dẹ̀ fún wa ní top up ní comment section. Gbogbo ẹ̀yin tẹ́ máa ń fún mi ní super sticker, ní agbára Ọlọ́run, ẹ̀ ní wọ́wọ́ tì, ẹ̀ ní nìkan ṣayé yín. Aláàánú nílà oòrùn, níwọ̀ oòrùn, ní gúúsù àti àríwá, Ọlọ́run á bá mi ṣe kí ni, á bá mi gbé kò yín ní àṣẹ Èdùmàrè. Ẹ ṣeun gan, mo dúpẹ́, mo mọ̀ lóore o. Ó dàbọ̀.